Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀yin èèyàn, ẹ kí lẹ rí lára woman yẹn? Ẹ rí bó ṣe rí wọ̀nranwọ̀nran láàrin, àfi wérewère. Ó wá ṣe bí aláǹgbá tó kó sépo gbóná. Fún wọn báyìí, kí ló ń ṣe lé? Kí ló ń ṣe woman tó dọ̀tí láàrin àwọn èèyàn? Kí ló ń ṣe ẹ̀ náà? Ó dá náà, olójú ẹ̀rì gan, jewelry ò dúró lára ẹ̀. Owó gèlè gan, àfi bí yanrìn bò. Òtún pò rí bó ṣe rí ni. Ìwọ ló máa máa bú ibi oríṣiríṣi orúkọ ló máa máa pọ̀. Orúkọ tó dẹ̀ fit ẹ̀ wọ gangan lórúkọ yẹn fit. Tókunbọ̀ ò fine. Tókunbọ̀ ò fine. Ò fine. Wọ́n mọ̀. Wọ́n mọ̀. Tókunbọ̀ wọ́n mọ̀ ìyá bọ̀dá Àdìsá. Wo bọ́kọ mi bá fọwọ́ tẹ nǹkan báyìí, ìdí ló tẹ̀. Tó bá fọwọ́ tẹ yàn báyìí, ìdí ló tẹ̀. Tó bá kí nǹkan sínú, gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn tún sì dúró dáadáa. Yàtọ̀ sí tiẹ̀ olómi ọṣẹ. Ọkọ ẹ̀ tó fẹ́ ló sọ fún wa o. Bàbá Gaddafi ló sọ bẹ́ẹ̀ o. Ó dẹ̀ ní proof wà lórí social media. Bàbá Gaddafi ló sọ fún wa pé ó ní ọṣẹ lábẹ́ ọ̀nà tọ́wọ́ bá ń ṣe kìnìún, ọlọ́ṣẹ máa ń wó lábẹ́ ọkọ ẹ̀ ni. Bàbá Gaddafi ló sọ bẹ́ẹ̀. Kò ní dáa, ayé onírọ̀ ò ní dáa. Bàbá Gaddafi ló sọ fún wa nígbà tí wọ́n tó ń describe àti àdúgbò aláṣẹ àdúrà báyìí tán ní tọ́wọ́n bá kì í sí wọ́n gbogbo ẹ̀ máa ṣe wọ́n ní wọ́n náà pariwo, náà máa pariwo, wọ́n náà máa tẹ̀kan, náà máa tẹ̀kan lẹ̀. Wọ́n ní kí kọ́ wá jáde bí ìtọ̀ kíní nìyẹn o. Àtọ̀ ló jáde yẹn. Àwọn méjèèjì jọ tọ̀, wọ́n jọ tọ̀ nígbà kan náà ni. Ó dàbí pé àwọn méjèèjì jọ máa ń kọ́ ọ̀mù papọ̀ ni. Ṣùgbọ́n wọ́n tiẹ̀ wọ́n lọ́ṣẹ ni wọ́n á máa wo ṣẹ. Tókunbọ̀, ọkọ ẹ̀ tó bímọ fún, bàbá tó bímọ fún, ọmọ méjì ló bí fún bàbá Gaddafi. Bàbá Gaddafi wá describe òbò àlè àti òbò ìwọ tó bí ọmọ Tókunbọ̀. Ó bá yí ẹ ṣe wá rá, wọ́n ní ṣe ló máa ń ṣomi ṣọ̀ṣọ̀. Wọ́n ní ó máa máa ṣọṣẹ ní ṣọ̀ṣọ̀, á máa wó ṣọ kùtùkùtù. Wọ́n ní ó máa máa wó ṣọ kùtù, á máa ṣe bí stout. Ìwọ gan, bàbá Gaddafi ló sọ bẹ́ẹ̀ o. Olúwa tóyìn tèmi èèyàn yìí. Bàbá Gaddafi ni àwa ṣe analysis tí bàbá Gaddafi sọ fún wa yìí. Ṣé o máa mu ayé ẹ̀ yóò bá wò ṣúgà ló máa mu. Ẹ̀yin tèmi, ẹ máa screenshot aṣọ 15,000, gold colour lélẹ̀, 15,000 lélẹ̀, ọ̀pá márùn, ọ̀pá 10, 27,500, 27,500. Mo rí sister mi kan láti Dublin, mi ní wáyé tí wọ́n ra lace èèyàn 34 lọ́wọ́ mi. Ẹ ra lace èèyàn 34. Mo sọ wípé container aṣọ yìí ni mo gbé ẹ̀rọ bí àmọ̀ ṣe rí. Wọ́n ra lace èèyàn 34, wọ́n kàǹkàrà kọ̀, wọ́n tún ní kí n bá wọn tún ra gèlè, ra gbogbo ẹ̀. Ojú ò mà ní tí yín kẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa ra yẹn, aṣọ ìbò ṣe wà 15,000, 27,000, ó ní ọ̀pá 10. Tẹ́ ẹ bá wá gbé ọ̀pá 20 tó bá fi mú yín tẹ́ ẹ ra aṣọ 20, aṣọ 20 bí 20 years tó jó ní 15,000, kó o mélè kó o mix ẹ̀ different colours. Mo fọlọ́run búra, 55,000 ní máa tà fún un. Ṣé ẹ ti ń rí báyìí? Tos baby ava, ẹ̀yin ọmọ ẹ̀yin Tókunbọ̀ ava, ṣé ẹ like ẹ̀ bó ṣe ń lọ yẹn? Ava, ṣé ẹ like ẹ̀ bó ṣe ń lọ? Ẹ má worry, ẹ jẹun yóò ní lẹ ṣe ń bùyàn káàkiri. Bó ṣe wà yẹn, bó ṣe máa máa fi gba monetization nìyẹn. Èyí tẹ́ ẹ jẹ́ pé wá bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹun yín jẹ́jẹ́, ń tẹ́ ẹ máa jẹ lè ń wá. Tókunbọ̀, lọ China, kó o lọ máa sọ fún gbogbo àwọn èèyàn ibi tó ti máa ra nǹkan. Lọ síbẹ̀, tó wá máa gba àwọn ọmọ ẹgbẹ́ ẹ lẹ̀, gba visa kó lọ sí China. China ló máa lọ. Ibi tí mo fẹ́ ṣe competition yẹn, lọ sí China, kó lọ sọ fún àwọn ọmọ ẹgbẹ́ kó fẹ́ gbà wọ́n lẹ̀. Wo ẹ̀jẹ̀ bòtòbòtò yàlákù ìyà lọ́wọ́ tèmi. Gold replica alpha, ṣé o gbádùn ẹ̀ bó ṣe ń lọ? Ẹ má ra gold replica kan lọ́dọ̀ mo nóríṣiríṣi. Èyí tí mo wọ̀ ńlá gbàkúgbàkú yẹn lọ kó ńlá gbàkúgbàkú àtàwọn chain tí mo fi ṣe kíní yẹn, àwọn chain tá a fi ṣe yẹ yàrá dáradá yẹn, ìyá jákujàku, ìyá àṣìá, ìyá àjàrà bùkà yẹn. Ẹ bá mi kó gbogbo chain yẹn àti pendant síta, gbogbo ẹ̀ náà àwọn èèyàn ń béèrè àti tà lọ jìnnà jìnnà. Ẹ tún kó wá ká fi wọ̀n ní sample.
Táíwò, lọ kó wá, kó wá, kó wá síta. Ẹ lọ kó wá síta, kẹ́ ẹ kó pendant ẹ̀ síbí, kẹ́ ẹ máa fi sí, kẹ́ ẹ fún mi price. Kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún from January to December. Ohun tá a bá sọ máa dowó ni. Àvọ̀ gbogbo yín pátá. Àní earring ẹ̀hẹ́ yìí tí mo wọ̀ tí ẹ̀yẹ tí mo wọ̀ yẹn gan-an ni kẹ́ ẹ̀ mú àrí tí mo wọ̀ fún yẹn. Èlò lélẹ̀? ₦12,000. Bó ṣe wà yìí, ní sùúrù, inú ń bí mi lọ́wọ́. Bó ṣe wà yìí, 12,000 ni. Torí tí ìjà àjàrà bùkà tó ń lọ lọ́wọ́lọ́wọ́, máa ta fún yín 10,000. Earring and pendant máa ta fún yín ní ₦10,000. Torí tí bẹ́ẹ̀, kí ló ń ṣe? Torí tí ìjà àjàrà bùkà tó ń lọ lọ́wọ́lọ́wọ́, 10,000 ni. Tó bá ti miss ẹ̀ this time, kò sí tó kàn wá ń bẹ̀. 10,000 ni. Àwọn òní tá a máa sọnù bí báyìí. Toast toast, ọba ńlá onífolójú oníkun àgbè, ìyàwó gbá ìyàwó ẹ̀wò. Earring and pendant 10,000 ni. Mo fẹ́ fi ṣe sales ni. Ace ìyá àjàrà bùkà ó ní pendant o. Ìyá àjàrà bùkà ó ní pendant o. Ṣẹ́ẹ̀rí ó lọ́mọ rí àní máa tà fún yín 10,000. Ìyá àjàrà bùkà pẹ̀lú pendant ẹ̀, 10,000. Ìyá àjàrà bùkà dà? Orúkọ ayá elélélẹ̀. Ah, no, orúkọ ìyá àjàrà bùkà bó ṣe wà sí 6,000. Orúkọ ìyá àjàrà bùkà sí 6,000, 6,000. Ìyá àjàrà bùkà, ẹ má wò ó, ẹ̀yẹ máa ríran wò, ẹ máa ríran wò, tẹ máa ríran kó yá o. Ìyá àjàrà bùkà ṣe ẹyọ kan ilé tó bá máa double ẹ̀, tó ṣe wà 25 ni, tó bá máa double ẹ̀, 50,000 ni. Tẹ̀sí ẹ̀rí bó ṣe dúró re kan screenshot ẹ̀. Tó bá mọ bóyá fẹ́ ṣe ní káwọn èèyàn bẹ́ẹ̀ gé sí, 25,000 ni. Ó débẹ̀ àbí òdì ibẹ̀? Ìyá àjàrà bùkà, ṣé o rí? Ṣé o rí mi kó kiri ìsọ̀ǹgà yẹn lẹ́nu? Àwọn èèyàn tí wọ́n ti mọ́jà lọ dànù dànù, wọ́n ti rajà dàkú. 6,000 torí ìyá àjàrà bùkà ilé máa tà fún yín five, 6,000 ló máa tà fún yín 5,000 torí ìyá àjàrà bùkà. Ìyá àjàrà bùkà àjà à nǹkan tí ẹ̀ ń ṣe ó ṣe èyí tó ṣe tí Jésù máa fi dé, ó lè ṣẹ̀yìn, ó máa wà nínú ìwé ìyè lọ́dọ̀ tèmi ni. Yínká TNT, torí nǹkan tó ṣe, ah ah. Ọlọ́run ti pa orúkọ ẹ rẹ́, ó ti pa kúrò nínú, ó ti pa orúkọ ẹ rẹ́ kúrò nínú ìwé ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ń kó ṣẹ̀ láyé. Torí ẹyọ kan tó ṣe àti parẹ́, ó ti dòmìnira, ó ní ìṣòro kankan mọ́. Ìyá àjàrà bùkà over 25,000. Ẹ̀rí ìyá àjàrà bùkà, ìyá àjàrà bùkà, àjàrà ajá bùkẹ́bùkẹ́. Ẹ bá mi screenshot, kẹ bá mú wá bí tó ìjọba wa máa fi bí èmi fi mí polówó. Ó rí mi polówó, kí ló wá fi rí mi lò? Kí ló fi rógo mi lò? Ó rógo tèmi lò, ó lè rógo tèmi, ó lè rógo àwa kan lò. Ìwọ báwo? Ilé ò gba ọ̀nà ògbà ẹ̀rọ ẹja àtà ń sáré kiri ni, ń sáré kiri ni, àbí bí ẹni tán lẹ kí mọ́. Orí bẹ́ẹ̀ mi ṣe relax. Ah, máa gbọ́ alẹ́ ẹ̀ ní aya tó ìdájí ò ní ṣe é. Mo mú tiwa òkè, èmi àtọkọ mi ní ìsìn a máa gbá nǹkan mọ́ra. Wọn ò bí ẹkú, wọn ò tí ì bí ẹkú. Kí ló fẹ́ fi kún? Lẹ́yìn kó lọ bí àwọn jọ̀ǹkì, àwọn òyìnbó jọ̀ǹkì, àwọn òyìnbó tó máa ń bẹ̀ kiri yẹn, wọ́n á sọ fún àwọn pé ace ẹ̀yin èèyàn, ohun tó bá mú ẹ kó kó country ẹ, tí n bá mú international passport, driver's license ní Nàìjíríà, tí n bá mú dé Amẹ́ríkà tí ó expire, tó mú dé London, anywhere in the world tó bá mú dé, tí visa ẹ, visa ìlú tó lò yẹn, tó bá yẹ 3 months ló lè lò ní ìlú yẹn tó lọ fún tourist, you have the right to drive. Tó bá jẹ́ 6 months náà ni, you have that right. Lẹ́nu ọ̀nà ẹ ti sọ pé iye ìgbà báyìí ló lè lò. Bí mo ṣe ń lọ sí irú China ẹ̀ sìn, oṣù 1 ló máa lò nínú China, oṣù kan. Their single entry is 6, 3, one month, and within that one month, If I go there with my driver's license, if I go to China with my driver's license, I can drive anywhere. Ẹ̀yin tẹ́ máa ń kọ́ ọmọ travel abẹ́ lọ sẹ́nu ẹ lọ sẹ́nu dé. If you go with your international driver's license or Nigerian driver's license, tó bá fi lọ, tó jẹ́ tourist ló lọ fún sí, jẹ́ ẹ̀ sọmọ́ yẹn máa ṣe fún ẹ. Google ẹ̀, rent a car nearby. To rent car, it is not, ṣé kò yé yín? Ó máa rent mọ́tò ni, you understand? Tó bá dẹ̀ ti rent mọ́tò, tó bá ti rent mọ́tò, ó máa Google ẹ̀ ni pé rent a car nearby or car rentage nearby or I want to rent a car anywhere. Tó bá ti wà, tó yẹ tí wọ́n bá wà l'abroad, ó máa da kó tán location ẹ̀, so á fún ẹ ní right connection, right kìíní nǹkan tó need. O lè lọ, you can drive in there, go there, show the nǹkan tó máa bí ẹ léèrè ni pé wọ́n á béèrè nǹkan tó kàn lè ṣe tó máa béèrè lọ́wọ́ ẹ̀ ni pé, "Give me your international passport." Wọ́n ó lè jẹ́ international passport ẹ ló máa fi dúró, torí tó bá jẹ́ pé ó wá as a visitor, wọn kàn lè gbé mọ́tò fún ẹ. Wọ́n á fún ẹ, wọ́n á ní kó fi international driver, international kíní ẹ̀ kó fi dúró. Wàá lọ rent mọ́tò. Tó bá rent mọ́tò, o ní right àti fi kó àwọn ọmọ ẹ̀, o ní right àti fi move. Lo ẹ lo kíní, ẹ lo Google Map, ó máa take it to wherever you are going. Ẹ má ṣé gbogbo nǹkan tí Tòkunbọ̀ máa ń ṣe lórí social media, tó máa ń ṣe nígbà tó ẹ pé òun somebody, she's nobody here to me. Kò sí ọ̀nà tó ń ṣe tójú èmi lójú, because èmi ò ń ṣọmọ ìjọba rí. Tó bá ní international trip, Tókunbọ̀, kó máa fi ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kó máa fi travel, kó fi ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kó máa fi travel, o ò tí ì rìn tó èmi ọba ní Elizabeth. Ìyá ẹ ni mo jẹ́. Mo ní international exposure ju ẹ lọ. Ṣé kò yẹ? Gbogbo yẹn, Amẹ́ríkà ló gbá lọ sí olọ́tọ́kì, ló bá tán, ló bá tán. Èmi ní international experience ju ẹ lọ. Ìlú tí mo lọ, tí mo rìn láyé mi ò tó bẹ́ẹ̀. China tí mo lọ 65 times. China mi, my last trip lọ sí China, 60, kí ni mo pè, 65. Kí ló fẹ́ fi kún, Tókunbọ̀? Kí ló fẹ́ fi kún? Mi ò ń ṣẹgbẹ́ ìyáláyà ẹ̀. Ìyá ẹ̀ ni mò ń sọ. Tó bá ń sọ fún gbogbo èèyàn, èmi àti ẹ̀ ò sínú ẹgbẹ́ à sínú the same category. Ọ̀nà yẹn jìn gan. Ó ṣe máa béèrè ọ̀nà ni. Tó bá ní kémi àti ẹ̀ka dà kájọ ṣàn, ká máa ṣe competition lórí ìrìn àjò, kó gbé pálí ẹ̀ lẹ̀, kémi náà gbé tèmi lẹ̀, wọ́n á sọ fún ẹ pé no. Tó máa ń kówó lórí ẹ̀, wọ́n á sọ fún ẹ kó máa wọ business class, kó wọlé léraléra ọdún kan, wàláì, wọ́n á sọ fún ẹ pé passport mi rich ju tu ẹ lọ, because I'm using my number 7 international passport tí mo ń lò, number 7. I'm using my number 7 international passport. Kí n wá kó síta kan, kó mẹ́fà kan kó síta, wàláì, international passport mi number 1 and 2, ó ra gbogbo pálí ẹ̀yìn. Tó bá jẹ́ pé kọ́nà kọ́ máa kówó lé, ó lè máa ní àmì kíní kan bọ̀n àmì kíní iye ò jẹ́ èmi ń bì ìlú bí tó wà yẹn, ó jèrè ìlú yẹn náà. Èmi jèrè Nàìjíríà. Ní Nàìjíríà, mo lówó, mo lọ́mọ, Àṣàbí, mo lọ́lá mẹ́wàá lásán, mo nílé, mo lọ́lá, Àṣàbí mo. Èmi ò wá lásán ní Nàìjíríà. Èmi ti rí tèmi ṣe bíbá yọ already. Mi ò sínú àwọn set ẹ̀ tẹ̀sẹ̀ ń sáré ilé, tẹ̀ ń sáré mọ́tò. Ìgbà tèmi ń sáré ilé, tí mo sáré mọ́tò, tí mo ṣe gbogbo yẹn, gbogbo ìgbà yẹn, ẹ̀yin ìwọ́kẹ̀ ó wà nínú ìṣẹ́, nínú ọ̀gbun ìṣẹ́ gidi. Ó wà nínú ìṣẹ́ gidi, ó wà nínú ìkorò ayé. So tí máa rate ẹ̀sìn, máa rate ẹ̀ mọ́ àwọn àbúrò mi tó ṣe ń ṣe, táwọn ṣe ń gbé níwà. Ó tiẹ̀ lè ní àbúrò mi, ọmọ ìyá mi, mo sọ, ò lè ní à ẹ̀mí ẹ̀ ò gbé. Owó orí Google nìwọ̀ ná. Ṣé o mọ̀ pé kán ní orí ojú korojú ó ní tèmi? Kí ló fẹ́ fi kún? Ṣé wọ́n nìkan nìyá ẹ̀ bí? Tòkunbọ̀, ṣé wọ́n nìkan nìyá àti bàbá ẹ̀ bí? Tí ẹ gbé àwọn àbúrò ẹ̀ síta, gbọ́ àwọn family ẹ̀ síta, káàtẹ̀ wọ́n ṣe rí nà. Ọmọ pèlè nìyàn, ọmọ ẹrú, original ọmọ ẹrú ni ẹ̀ nà, original ọmọ ẹrú. Ó níran, ó léèyàn, ó kàn máa ń dé bí ojóyè àfọmọ́. Àwọn abọ́dọ̀ ẹ̀rọ original tèmi mọ̀, wọn ò mọ̀ ẹ́.
To be sincere, wọn mọ̀, you are not part of the family. Ó kéré, obí tí obì wò, ó kéré gan. Tòkunbọ̀, ìyá ìyá ẹ̀ ló jókòó yìí. Fóyèkẹ́, ìyá ẹ̀ gan mọ̀ pé mi ò ṣẹgbẹ́ òun. Ìyá ìyá ẹ̀ ló jókòó yìí. Ìwọ ò lè lọ kó lọ mọ́ sí mi lára. 25,000 ṣó wá rí táwọn ọmọ yẹn? Èmi ò ní bẹ́ẹ̀ lọ nírò yẹn. Bú ọmọ mi, ṣe anything tó bá wọn ní kó máa bú ọmọ, gbogbo ọmọ mi ni kó bú. Èmi ò ní bẹ́ẹ̀ lọ síbẹ̀. Gbogbo àwọn èèyàn kó mọ̀ pé atúrọ́ tàbí èjì ni gbogbo èèyàn mọ̀. Tí máa fọwọ́ kan yàn báyìí, tí máa ṣe báyìí, ó mọ nǹkan tó máa ń ṣe mí báyìí. Ara tí máa ṣe báyìí, tí ìwọ náà bá ṣe báyìí, àwọn méjèèjì jẹ́ ìsìn kó tó ṣe báyìí. A fẹ́ dóko nìyẹn, èmi máa dóko. Okó tí ò sẹ́nì kankan tó máa accuse mi lé lórí ẹ̀. Nobody tó máa ní ọ́ká èmi àtọkọ mi àdúrà wa. Wọ́n máa ń yókó dóni. Bó ṣe ń yókó ọmọdé dóni yọ́tà àgbàdo. Àwọn okó ẹ̀sìn, okó dànù, okó yàmàyàmà ni wọ́n ń dó. Wọn ò bí ẹ kókó dó, kókó dúró tí kò do. Ìwọ báwo? Ó máa ń fowó rokó dóni. Èmi ò nídìí ẹ o, ìpàkọ́ mi ló wà. Tí n bá gbé, màá tún fẹnu fà á. Èmi àtọkọ mi, tá a bá tún ṣe é pé kó tún dúró dáadáa, àtúntún tẹ̀ sí kó lè dúró dáadáa kí gbogbo ẹ lè wọlé. Ṣùgbọ́n wọ ọkọ ẹ tó fẹ́ ẹ gangan, tó bí ọmọ méjì fún, ó bẹ́ ọkùnrin àtobìnrin fún, ló sọ fún wa pé òbò ẹ, ó ní òbò ẹ ń wo ṣẹ. Bàbá Gaddafi ní òbò ẹ ń wo ọ̀ṣẹ́. Adẹ̀wà ń bì báyìí tó jẹ́ pé wọ́n tún máa sọ fún wa. A tún gbọ́ kan náà, wọ́n ló máa tún ṣe kán gbé kámẹ́rà ní kán gbé kámẹ́rà ọkọ ọlọ́kọ, ìwọ nìkan náà ni kán gbé kámẹ́rà eléyìí tí olówó orí mi Àdìsá ìníwẹ̀ẹ́tì alva alva okay. Hey, ojo ọkọ mi ló lọ ẹ, ó ní mò ń bọ̀, àjọ máa sùn lé ní àwa máa lọ dúra wa. Tòkunbọ̀ láyé ẹ bá bàjẹ́ òkúrókódó ìyẹn náà ló ń pẹ́pẹ́ eléyìí 20,000 ìyẹn gangan ló ń pẹ́pẹ́, ìyẹn ló ń dùn ẹ̀. Àmì wọ́ọ̀rì ọ̀ olóbòjòmíjòkè ni, bẹ́ẹ̀ ni òbòjòmíjòkè ni eléyìí 20,000. Wọ́n lè gbé èmi kó lọ, wọ́n bí ìyá ńlá kù ìyá ẹ̀ rẹ̀ ó ń ṣe èrè ni tàbá ní lórí gbé ṣé mi bá kọ̀ tó bá lòun ò fi gbá mọ́ èyí tí mo ti fi lẹ̀ ṣó lè parun ní 20,000. Tókunbọ̀, mo tiẹ̀ fẹ́ béèrè, jẹ́ ń gbé ẹ débẹ̀ náà. Tókunbọ̀, jẹ́ ń gbé ẹ débẹ̀, jẹ́ ń gbé ẹ débẹ̀. Tókunbọ̀, jẹ́ ń gbé ẹ débẹ̀. Tókunbọ̀, jẹ́ ń gbé ẹ débẹ̀. Ọmọ Fóyèkẹ́ Tókunbọ̀, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, níjọ́ tó tiẹ̀ ti ń ranjú lórí social media, tó ti ń ranjú, tó ti ń fẹjú, tó ti ń ṣe bíi pé ìwọ ló ń control everybody, ó ṣáà ní ìwọ gangan wọ lọ̀gá everybody. Tókunbọ̀, how many presidents tó ti produce in Nigeria? How many? Just let me know. Tó jẹ́ pé a mọ̀ pé yes, Tókunbọ̀ fi gbogbo ara campaign fún wọn, ó dẹ̀ wọlé o. How many? O ní kankan. Zero. You are zero, you are zero, zero. Number two, Tókunbọ̀, jọ fún mi ní senator kan tó produce tá a máa sọ pé òkè o, tọpá tẹsẹ̀ ló fi ṣiṣẹ́ fún ó rí kankan. Tókunbọ̀, jọ mú fọlọ́ǹbẹ́ nínú àwọn tó wà ní rep Nàìjíríà, jọ èwo ló produce nínú wọn tá a máa sọ pé òkè o, torí tó bá yà fún mọ́ ní ẹ̀nà, ọmọ ewé ni wọ́n, ọmọ ewé kọ̀, ọmọ egbò ni, ọmọ tagìrì, olè aláfòmọ́, olè, olè, ohun tó dá wọn lé ara ẹ̀. Born failure, you are born failure now. Ara ò ṣe ní ta ẹ́ ọba ńlá, àwọn tó bá support máa ń wọlé, ara máa ta ẹ̀ náà. Ọ̀tọ̀ ní, ọ̀tọ̀ ní ògo oòrùn, ọ̀tọ̀ ní ògo òṣùpá. Ògo tèmi yàtọ̀ sí tiẹ̀. Ògo alámùbọ́ ni wọ̀, alámùbọ́ ohun rere ní ẹ̀ Tókunbọ̀. O má mú bọ́ lórí ọmọ, o má mú bọ́ lórí ọkọ, o má mú bọ́ lórí àlè. Ní gbogbo àwọn tó ń bá ṣègùn tún má mú bọ́. Mo rí ṣòkan tá àǹtí Bímpé aláṣọ àdúrà ṣe fún ẹ lẹ́nu. Àti Bímpé, ó yẹ kẹ́ máa bá a sọ gbogbo àwọn tó ti gba tébù ẹ̀yẹn kọjá.
Gbogbo àwọn èèyàn gidi ti sá fún ẹ. Party tó lọ last time yìí tó ní ẹni tó ṣe wedding for me, woman ẹ̀mí ìfẹ́ dárúkọ ẹ̀, tó ṣe wedding for me, because gbogbo wọn pátápátá, everybody ló ti sá fún ẹ. Lẹ́yìn party yẹn, wọ́n wá rí ẹ dáadáa. Tókunbọ̀, aṣọ òórùn party yẹn ló yẹ ká mọ̀, torí mo ti rí voice note kan náà tẹ̀ jọ lẹ́yìn tán sọ pé ah, Tókunbọ̀ òórùn, wọ́n lòórùn gan. Mo sọ náà, mo ló ṣàyàn Tókunbọ̀ báyẹ̀ ṣe bàjẹ́. Ó gba àwọn tó ń daṣọ rú ẹ wo láti orí àwọn àti wo màmí Yolóyè àti Gbémi Ògúndìmú, Bísí Anamáyọ̀wá, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n fi ara ṣe fún ẹ. Ìgbà tó ṣe party ní London, orí gbogbo wọn ṣe dìde mọ́ ẹ, tó gbogbo wọn ṣe party mọ́ ẹ, wọn ò mọ̀ pé olórí burúkú ní ẹ̀. Ẹ̀yin èèyàn ẹ, olórí burúkú ni Tòkunbọ̀, ó ti jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọn ò ṣe wọṣọ yìí fún àtàṣọ ẹ̀yẹ, aṣọ àbùkù la fi wọ̀ fún Tòkunbọ̀. Ẹ̀yin èèyàn, aṣọ àbùkù la wọ̀ fún nígbà tí ìyá ẹ̀ bí. Ẹ rò pé aṣọ gidi ló wọ̀, kó wọṣọ gidi, aṣọ àbùkù ló wọ̀, aṣọ àbùkù náà wọ̀ fún. Ẹ mọ nǹkan tó ń pè láṣọ àbùkù. Immediately tí wọ́n wẹ̀ fún, bí wọ́n ṣe wẹ̀ fún, mo sọ wípé omi táwọn jí wà nù, táwọn jí wà nù omi tán fi wẹ̀ fún. Immediately tí wọ́n wẹ̀ fún, nígbà tí wọ́n fẹ́ wá múra fún, ìyá tó kọ́kọ́ wọṣọ fún, mistake nìyá yẹn ṣe, ó wọṣọ òdì fún. Wọ́n ṣe sọ fún yẹn pé aṣọ òdì ló wọ fún. Láti kékeré ni Tòkunbọ̀ ti wọṣọ, ó wọṣọ òdì kékeré. Ẹni tó bá ṣe mistake wọṣọ òdì fún, kò sí nǹkan tó léwu kó ṣèlérí. Bí gbogbo èèyàn kí wọ́n fẹ́ daṣọ ẹ̀yẹ bò, ó máa di alábùkù ni. Tókunbọ̀, kékeré ni wọ́n ti wọṣọ àbùkù fún ẹ. Èmi náà kọ́, èmi kọ́ mi sí bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tó Olúwa fi wọ̀n wá nìyẹn pé kékeré ni, àbímọ́ ni, aṣọ àbùkù ni wọ́n wọ̀ fún ẹ. Ó máa máa kan àbùkù káàkiri ni. Kò síbi tí wọ́n lè gbé ẹ sí láyé, ó máa kan àbùkù ni. Ó rántí ìgbà tí Wàsíù gbé ẹ wá sí Nàìjíríà? Wàsíù gbé ẹ wá sí Nàìjíríà, Tòkunbọ̀, ó rántí? Wọ́n wá mú ẹ wá, ìwọ rí mínísítà láyé ẹ, mínísítà tí bàbá ẹ ò rí kó tó kú, bàbá ẹ Gàmbó gateman Abọ́dẹrìn tí ò rí mínísítà tí ò rí láyé ẹ. Ìwọ rí mínísítà láyé ẹ, ó rí bó ṣe ń jó bí ẹni owó ńṣe ló ń jó bí ọ̀pọ̀lọ́ tí wọ́n sọ sínú epo gbóná. Ó rí bó ṣe ń ṣe ń jọ yẹn, ó ti hàn náà pé wọn ò fọlá tọ́ ẹ. Ó tún dé Radisson Blu, orí bó ṣe ń bẹ́, bó ṣe ń ṣe, orí bó ṣe ń jẹun wọ̀nyí wọ̀nyí wọ̀nyí. Irú ẹ̀ ó ti hàn náà pé oníṣẹ́ oníṣẹ́ gbọ̀nràn ni ẹ́. Tókunbọ̀, jẹ́ ẹran ẹ létí. Nígbà yẹn, Aláàjì gbé ẹ wá láti wá daṣọ ìyàtọ̀ ẹ̀yẹ bò ẹni, ṣùgbọ́n torí nǹkan tí wọ́n fi wẹ̀ fún ẹ, èmi náà kọ̀, ìwọ náà dẹ̀ kọ́, ó máa kan àbùkù ni. Ohun àwọn èèyàn gbọ́dọ̀ pọ́n ẹ lé. Even gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ gan, tó bá ti ń pọ́n ẹ lé, àwọn èèyàn tó bá ti ń ṣe dáadáa, wàá kàn ṣéǹjì bìrì ni. Kò ń ṣe bẹ́ẹ̀. Ohun tó fi wẹ̀ fún ẹ kékeré ni. Tókunbọ̀, wèmí dáadáa o. Tó bá lòun lọ àwọn èèyàn bú mi kí n lògo ẹ, o lè rí ògo tèmi lò, torí pé kí ni? Èmi ò wo aṣọ òdì, mi ò wo aṣọ òdì náà. Wo Liz tó ń gba ẹgbàá gbò sílẹ̀ ni, ọmọ yẹn kún ẹ lé, ọmọ yẹn yẹ ẹ sí, ọmọ yẹn ṣàpọ́nlé ẹ, ọmọ yẹn mú ẹ bí ìyá, ọmọ yẹn ṣe dáadáa sí ẹ. O bọ́ síta, o wá ń sọ nǹkan mi. Tókunbọ̀, kékeré ni bó o ṣe wà yẹn, wọn ò fi aṣọ gbóná, wọn ò fi mú ẹ lẹ́nu. Mi ò dẹ̀ bá ẹ wí. Ìwọ tó jẹ́ nílé gateman ló ń sùn, àwọn aṣọ 15,000 ni. Ilé gateman ni ìwọ àti yẹ́ ń sùn náà, ibẹ̀ ló wà. Ọ̀hún wá rí bọ́ ṣe ń bẹ́ẹ̀ fi ìwọ bẹ bọ́ kíní inú ẹ̀ kán fi aṣọ gbóná mú ẹ lẹ́nu. Ò láṣìírí, ìkànnì ẹ. Kò sí ọ̀rọ̀ téèyàn sọ fún ẹ tó ń gbénú ẹ. Ọ̀rọ̀ máa ń jó ẹ lára ni, ọ̀rọ̀ máa ń jó ẹ lára ni, ọ̀rọ̀ máa ń jó ẹ lára ni, Tòkunbọ̀. Torí ẹ̀ ló fi jẹ́ kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí. O láṣìírí, o ní nǹkan kan téèyàn lè, o ò ń ṣe ẹni téèyàn lè fẹ̀yìntì. Tòkunbọ̀, o ò ń ṣe ẹni téèyàn lè fẹ̀yìntì. Reason tó fi rí bẹ́ẹ̀ nínú ayé ẹ ni pé yàrá bí tí ìyá àti bàbá ẹ bí ẹ sí tó gbé dàgbà, igi ẹ̀gún, igi ẹ̀gún òun ló lálẹ́ hù ń bẹ̀, igi ẹ̀gún ló wà ń bẹ̀ yẹn. Torí náà kò sí bó ṣe lè wù kó rí, wọn ò gbọ́dọ̀ fẹ̀yìntì ẹ, torí o jẹ́ ẹ̀dá gẹ́gẹ́ bí ẹ̀gún tó máa ń gún àwọn èèyàn lára. Ìkà ni ẹ́, Tòkunbọ̀, ìkà ni ẹ́, onílara ayérayé dẹ̀ ni ẹ́. Look at me very well.
In this country Nigeria lèmi sọ o, mi ò kú bẹ́ẹ̀. Ṣé mo bẹ́ẹ̀ jà sí Dublin? Ó wà productive nínú ìlú ẹ̀, ó ní ò ní kankan tó ń ṣe. Èmi ò bẹ́ẹ̀ jà sí. Ṣé mo bẹ́ẹ̀ ṣe competition nínú ìlú ẹ̀? Ṣùgbọ́n Nàìjíríà táwa wà, ìyá alájà ẹ̀ ló jókòó yìí, ìyá ìyá ẹ̀ ló jókòó yìí. Tó bá ní ìyá àyàn, tó bá ní ìyá àyàn ní Nàìjíríà, ìyá ẹ̀ ló jókòó yìí. Ó lè ti níbi tó wà kó wá control èmi bí èmi. Wọ́n ní odò tí ó bá tójú ẹni kú kò lè gbé ni lọ. Ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà kò tójú ẹ̀kún toró mọ nǹkan kan bẹ̀. Script ló máa ń kà. Mo fi Ọlọ́run búra, màá rà ẹ̀, máa pa ẹ́, máa tún wo, máa mú ẹ díẹ̀ ẹnu olóẹnu ní díẹ̀, máa mú ẹ díẹ̀ lẹ́nu ibi ọlọ́mọ òtó. Àwọn tó gbà ẹ́ lálejò gan wá sọ fún ẹ pé ẹ̀mí ẹ̀ ò gbé. O rántí ijọ́ tó wá sí, ṣé bàlájì ló gbé ẹ wálé? Alájì ló gbé ẹ wálé, ó ti gbàgbé, ó ti gbàgbé. Èèyàn mélòó lórí? Èèyàn mélòó lórí kó tó sá? Alájì sọ fún ẹ náà. Èèyàn mélòó lórí kó tó sá? Èèyàn mélòó lórí pẹ̀lú mi kó tó sá? Ẹ̀mí ẹ̀ ò gbé, ẹ̀mí ìyá ẹ̀ ò gbé. Ṣó dúró dágbére Nàìjíríà? Gbogbo ọmọ ẹgbẹ́ òmùgbà tó sá lọ. Ẹ̀mí ìyá ẹ̀ ò gbé. Ṣé o mọ̀ ẹ̀mí mo tún, ṣé o mọ̀ pé mo tún tẹnu mọ́ fún ẹ tó kún bẹ́ẹ̀? Ẹ̀mí ìyá ẹ̀ ò gbé, ó kéré, obì tí obì ló tó bá ní lórí social media. I don't have any problem with anybody but you. Èmi àti ẹ máa bá ẹ tátán délẹ̀ ni. Ṣé orí mi ní kinní náà ní amúkáwí? Ọkọ ẹ̀ lòún gbé àpótí, ọkọ ẹ̀ lòun náà fẹ́ ṣọ̀nàrẹ́bù. Ṣé bọ́kọ mi ṣe wà yẹn, wọ́n sọ fún ẹ pé owó òṣèlú ló ná. Ibi tọ́lọ́run ti jùyà láyà gbogbo yín lọ nìyẹn. Ọlọ́run jùyà láyà yín lọ. Ọlọ́run ju àti wọ́ àtàwọn olóṣèlú tó sá sí ẹ lábẹ́, gbogbo àwọn tó ń rán ẹ ṣẹ́ yẹn, Ọlọ́run jùyà láyà gbogbo yín lọ. Ṣé o rò pé easy ni? Àwọn ìta yìí ń wá kiri yẹn, àwọn yẹn, táwọn yẹn bá àwọn yẹn, most of them, wọn ò ní international passport. Àwọn ṣẹ̀ máa lọ gba passport fáwọn ọmọ wọn, fáwọn ọ̀ràn wọn. Wọ́n ṣẹ̀ máa dá àwọn ìyá wọn lókòwò ni, wọ́n á dá àwọn ìyàwó wọn lókòwò. Èmi àti ẹ, èmi àti gbogbo wọn yẹn, any one of them á sínú set. Anybody tó bá gbéṣẹ́ fún ẹ á sínú the same set. Ọkọ mi ò sínú bábíà lọ lóṣèlú, you understand? Kò ń ṣe lébi, you understand? O ò mọdún àní kí Buhari tó lọ, kó tó di president Nàìjíríà lọ, ọmọ tèmi ti ń kàwé international. Ṣé o rò pé easy ni? Ọdún wo ló easy Nàìjíríà rẹ̀? Bàbá máa ṣẹ́ dọ́là, ó ti pẹ́ láti máa sọ owó wọn, owó wọn, owó wọn, owó wọn, owó wọn. Ah, kò easy bẹ́ẹ̀. Nínú kò easy yẹn làwa ti ń ṣe. Nínú ẹ̀ ni màrìwò wa ti ń ṣẹ̀ṣọ̀. Nínú kò easy ni ẹni ó rí ilé wa ní Canada ni. Ah, wọ́n gan gbé ogán gbé orí báyìí wò pé ah ah, kí ló ń ṣẹlẹ̀? Ìyá ńlá ìyá ẹ̀, àwọn ta lẹgbẹ́ ìyá ẹ̀ bí aṣọ tá a bá rí lọ́rùn eégún nì. Ìwọ ló fẹ́ máa wo, o fẹ́ máa fagídí ló gbà, o fẹ́ máa fagídí gbọ́wọ́ lórí social, lórí street blue app yẹn àti ilé ìyá ẹ̀ pa. Kí ló fẹ́ fi kún? Àwọn ìyá ẹ̀ ló wà níbí. Àwa ti wo, a ti gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. Wo alẹ́ ẹ̀ tèfètèfè, ó rí viewers ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ tí ẹ̀wọ̀n ọmọ kéékèèké tí lẹ́gbàá bá ṣe show, lọ́wọ́ viewers ẹ̀, lọ́wọ́ viewers tèmi, wo viewers Liz, wo viewers àwọn, lọ́wọ́ sí mama, lọ́wọ́ àwọn viewers àwọn èèyàn tá a kóra wa jọ. Ìwọ báwo àti léwèrè ẹ̀ pa, ó léèyàn lẹ́yìn mọ́. Gbogbo àwa àtàwọn olórí burúkú ṣàkùṣàkù tẹ kóra yín jọ, mi ò tún wá dúró tì yín lásán. Mo ní mo tún gbagbá lórí yín. Ace ọba kékeré onífolójú bá type kan àtúnṣe buy, kí ló wá ní kọ́ra yẹn, buy gold replica after show ẹ̀. Wọ́n bí ìyá ẹ̀ rí, ta ló máa ra lọ́wọ́ ẹ̀? Ọ̀dọ̀ mi náà ń bọ̀. Ìwọ ló máa polówó, èmi ni máa tà. Èmi ayé ọba ńlá, ayé lérìnjà, aya ṣígbáyanlá, onígbẹ̀dú tájòjì kan gbọdọ̀ jù, ọlọ́mọ ní bá wọn jù, alùfóyìnbó wò rọjò, ọmọ ọgbẹ̀rún gbọdọ̀ jó, ọmọ ajó fún ni. Ṣé o móríkì àwọn ọkọ ẹ̀? Ọkọ kìíní, ọkọ kejì, o móríkì wọn. Tá a máa sọ, á ní kí náà ń sọ, á ní kí ni mo ti fi ilẹ̀ tipẹ́, á ti fi ilẹ̀ tipẹ́. Wo, má ti jẹ́ kí n fi kíní wo ẹ̀wọ̀n àwọn èèyàn pàtàkì. Wo mọ́tò yẹn, wọ́n ti paná ẹ̀. Ṣé o rí? Ṣé o ríru mọ́tò yẹn? Kò ní dá fún ẹ. Wò mánígà mi ló dẹ kíní mi, security mi ló dó yẹn.
Ọ̀gá security mi ló dé. Sórí mọ́tò tó wá yẹn? Sórí nóbì ké ṣeréṣeré. Àwọn èèyàn burúkú òun wá bì. Àwọn tọ́lọ́run ti dá tán. Àwọn tójú òní tì. Jẹ́ n kọ́kọ́ káwọn sister mi. Ẹ má sọ̀rọ̀, mò ń ṣe live. Jẹ́ n kọ́kọ́ kí wọn, kí n hug wọn. Hey, yeah, I love you. Àwọn ó sì fún yín ní 10,000 jọ̀wọ́ mi wà. Ẹ̀rọ ẹ̀rọ ẹ ṣé, thank you very much. Nice to see you. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́. Kí ni ká fún yín? Ṣé ṣe ṣe ọjọ́ sà? How are you? Ẹ ṣé. Àwọn náà fún yín ló last time. Ẹ ra mà. Bí hey, nice to see you. Ẹ jọ, ẹ jẹ́ n sáré rọ̀nù advert tán. Àwọn èèyàn pàtàkì pàtàkì wọ́n ti dé. Sórí mọ́tò tán gbé orí díẹ̀. Ṣùkọ̀ tí rí díẹ̀. Àwọn tó jẹun, àwọn tó jẹ tó ṣẹ́kù, àwọn táyé wọ́n mú yes yes nílùú òyìnbó, àwọn tó wà òkè gan, àwọn náà wá síbí báyìí. Kó ṣerú wọ̀ nígbà tán sister mi ràn wá ní ọjọ́ kó tó bí 6, mo ń lọ sí party. Ẹ ṣe ẹ bá yẹ kó wọ́n yín lọ sókè, wọ́n lè kọ́ wọ́n tẹ wọ́n bíire tó kú bọ̀, ẹ̀mí ẹ̀ ò gbé. Àwọn tó ń wá bíbá, àwọn tó jẹun tán, tí wọ́n níwèé, tí wọ́n kọjá ìyá wọn nílùú òyìnbó, tí wọ́n sọ̀rọ̀ jẹnu lọ. Ah! Àwọn tó mọ̀ pé Nàìjíríà náà bàbá, tó mọ̀ pé eléyìí number one ni ilé làbọ̀ sinmi oko. Orí mọ́tò àti ẹ̀ múra fìdí ẹ̀wọ̀n ẹ̀ tó kún bọ̀, ó jura wọn lọ. Ó lówó lọ́wọ́, àṣàkùṣe ẹ̀dá ni. Ṣé o rí brand new car, brand new car, mọ́tò tó ta lẹ́nu tó dúró rẹ̀? Ẹ̀yin tí YouTube, ẹ má bínú jàre, mi lè fi mọ́tò ẹ̀ mú fún àwọn tó wà lórí Facebook. Mi fẹ́ tọ̀nà ẹ̀ gbà yẹn because ṣẹ̀wọ̀n mo pẹ́pẹ́.